Àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè bá ti ń fún yín láǹfààní láti máa gbọ́ ẹ̀mí ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alogun Masika, aka Mass Gloria for the Good Leaders. Oòduà gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ wá fetí, ẹ jẹ́ ká jọ wá fetí, ẹ̀yin ọmọ, ẹ jẹ́ ká jọ wá fetí gbéyàwó ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ mi ò pọ̀. Mi ì ní kẹ́yìn tẹ máa kórìíra mi, kẹ máa kórìíra mi. Mi ì dẹ̀ lẹ́yìn tẹ máa bẹ̀rẹ̀ sí ní sàṣìra yín láì kìí ṣe mi kẹ máa sàṣì. Mi ì dẹ̀ sọ pé ẹ̀yin tẹ fẹ́ gbégbèsè tó bá mú yìí tó mú ẹlẹ́dàá yín kí ẹ má gbé, ṣùgbọ́n èmi á bá yín sọ òtítọ́ ọ̀rọ̀ yìí. Ẹ̀yin bàbá wa, ǹjẹ́ kò kì í ṣe pé ẹ ti finá sórí òrùlé sùn? Ẹ ti ń finá sórí òrùlé sùn. A dẹ̀ ti ń pa lówe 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 fún yín, ṣùgbọ́n ẹ̀ ń rí wa bí ọ̀tá yín. Bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, láìpẹ́ láì jìnà, gbogbo wa la máa gbèsè. Ẹ lọ kọ sílẹ̀, tí ó bá rí bẹ́ẹ̀, kẹ́ pè mí lọ́mọ àlè 1 million. A máa tó gbọ́ èsì ayọ̀. Èsì ayọ̀ fẹ́ẹ̀ dé tán. Ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ́ kan. Bàbá wa Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, the man who saw tomorrow, wọ́n ti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n ti sọ síwájú, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa a ò kọbi ara sí látara wípé a ò fọwọ́sowọ́pọ̀. Ẹ wo nǹkan yìí, mo fẹ́ sọ àwọn nǹkan kan fún yín. Ìlú kan wà tó ń pè ní ìlú Ẹlẹ́rìnjàre, Ẹlẹ́rìnjàre community ní Ìfẹ́lódún Local Government ní Kwara State. Láti ìlú yìí sí Ìlọrin is just 45 minutes, 45 minutes ní láti Ẹlẹ́rìnjàre sí ìlú Ìlọrin. Kí ló ṣẹlẹ̀ nílùú Ẹlẹ́rìnjàre? Ìyá wa kan wà tí wọ́n jẹ́ ìyàwó pásítọ̀, tó jẹ́ ìyàwó pásítọ̀ Redeemed Christian Church of God. Orúkọ ìyá yìí ní Mrs Ajíbóyè. Ìyá Ajíbóyè, Ajíbóyè lórúkọ ìyá yìí, tí wọ́n jẹ́ ìyàwó pásítọ̀ ní Redeemed Christian Church of God. Wọ́n ní ṣọ́ọ̀bù sí Ẹlẹ́rìnjàre community. Kí làwọn ají? Ẹ lọ wo orí newspaper, ó ti wà káàkiri lórí newspaper, kò sí nǹkan tó ṣe bò mọ́. Ìyá yìí wà ní ṣọ́ọ̀bù ẹ̀, àwọn ajínigbé wọ́n dẹ̀ ya wọ ṣọ́ọ̀bù ìyá wa yìí, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yìnbọn, wọ́n ṣoríṣiríṣi, wọ́n dẹ̀ jí ìyá yìí gbé, wọ́n jí gbé lọ. Ìlú tí mò ń sọ yìí, ẹ̀gbẹ́ Ìlọrin ló wà o, ẹ̀gbẹ́ Ìlọrin ló wà. Wọ́n jí ìyá yìí gbé lọ. Nígbà tí wọ́n jí ìyá yìí gbé lọ, ó wá ní bàbá kan tó jẹ́ bàbá àgbàlagbà. Bàbá àgbàlagbà yìí, wọ́n wá wò pé kí làwọn lè ṣe. Àwọn ajínigbé béèrè fún ₦1 million. A ò mọ iye tó béèrè bọ̀, wọ́n padà bẹ̀ wọ́n sí ₦1 million. Wọ́n wá níta ló máa gbé ₦1 million yìí lọ? Àwọn àgbàlagbà kọ́nù community, middle age man, ó wá ní àkòsí wàhálà, nígbà òkú ti dàgbà, kóun gbé lọ, ń pọ́ lọ́wọ́ ajẹ́ kó fi sílẹ̀. Bàbá yìí gbé owó yìí lọ fún wọn lóòótọ́ lóòótọ́ lóòótọ́. Kẹ̀dẹ̀ rèé, wọ́n fi ìyàwó pásítọ̀ tí wọ́n jí gbé, ìyàwó pásítọ̀ tí wọ́n jí gbé ní ẹ̀gbẹ́ Ìlọrin, wọ́n fi sílẹ̀. Bó ṣe wá fi ẹni tí wọ́n jí gbé sílẹ̀, ẹni tó wá gbé owó lọ fún wọn, tó gbé 1 million lé, tó gbé 1 million lọ fún wọn pẹ̀lú foodstuff, oúnjẹ, sìgá, nǹkan oríṣiríṣi táwọn ajínigbé yìí máa ń gbà. Ìgbà tí wọ́n gbé lọ fún wọn, wọ́n ẹni tó gbówó lọ, wọ́n wá mú òun sílẹ̀. Ṣé mọ̀ pé 1 million ni wọ́n padà fẹ́ gbà tẹ́lẹ̀? Ẹni tó gbówó lọ yẹn, wọ́n wá mú òun lẹ̀, wọ́n mú òun sílẹ̀. Bó ṣe wá mú òun lẹ́tàn, Ó wá pe àwọn community tó wọn wá, wọ́n ní kó lọ mú 5 million wá, kó wá fi gba ẹni tó gbé ransom wá ilẹ̀. Ẹgbẹ́ Ìlọrin nìkan yìí ti ń ṣẹlẹ̀ o. Wọ́n dẹ̀ ní tí kinní kan bá ń ṣe kinní kan fún ni, òwe ló ń pa fún ni. Oyè tó ń kan ará Ìbàdàn, ó ń bọ̀ wá kan ará Èkó. Àwọn nǹkan yìí ló jẹ́ káwa máa gbájúmọ́. Kò kí ń ṣe ìjà ẹ̀sìn, kò kí ń ṣe ká máa bára wa kí a máa fẹ́ ọ̀rọ̀ tó tó nǹkan kan lójú. Gbogbo ilẹ̀ láwọn program tí mo ṣe pé mi ò fẹ́ dá sọ́rọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n mo rọ ọ̀tún, mo rọ òsì, mo bẹ ọ̀tún, mo bẹ òsì, ẹ jẹ́ kọ́rọ̀ yìí tán. Àwọn kan wà tó jẹ́ pé àwọn lọ́ndọ́gbọ́n dájá ìsìn sílẹ̀. Tá bá fi dídà bàbá wa, bàbá Bariga, tá bá fi dídà Òkúta Gidi, tá bá fi dídà Akéwùgbà Gold, tá bá fi dídà àwọn èèyàn dáadáa ní Ìlọrin, wọ́n fẹ́ jẹ́ kọ́rọ̀ ìtàn. Ṣùgbọ́n àwọn olórí burúkú kan wà tó sásábẹ́ Islam, tó jẹ́ pé monetization ni wọ́n wà after, tó jẹ́ pé wọ́n fẹ́ trending ló wà after. Ẹlòmíì nínú wọn, ó ń jáde lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹrin, lẹ́ẹ̀márùn lójúmọ́ lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Ṣé ẹ ní nǹkan míì tẹ́ fẹ́ fi gbèsè ayé yín ṣe ni? Ṣó dìgbà táwọn tó ń pa àwọn èèyàn káàkiri tó bá wọlé tó, ṣó dìgbà tó bá wọ ọ̀dọ̀ yín kí ó rí ọ̀pọ̀lọpọ̀ yín tó pè ní? Ẹlẹ́rìíjàre community nífẹ̀ẹ́ lódún local government lẹ́ẹ̀gbẹ́ Ìlọrin nìkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. A ò rí ẹni, a rí speaker kankan nínú gbogbo ẹ̀yin tó wà ní Kwara State kó pariwo ẹ̀ síta. A ò rí speaker kankan kó pariwo ẹ̀ síta. Gbogbo ẹ̀yin speaker tẹ̀ jáde, oníkálukú yín ṣàwà popularity, oníkálukú yín ẹ fẹ́ fi ọ̀rọ̀ Tani Ọlọ́run trend. Ẹ mọ̀ pé ẹni tó bá wà láyé ló máa ń trend. Ìyá tí wọ́n gbé lọ yìí nísìn, ẹni tó lọ béèrè ẹ̀, wọ́n mú òun lẹ̀, wọ́n fi ìyá yẹn lẹ̀, wọ́n ní kó lọ mú 5 million wá. Wọ́n ní kó lọ mú 5 million wá. 5 million tó béèrè nísìn, tó bá tiẹ̀ rówó yẹn, ta ló fẹ́ gbé lọ? Torí ẹni tó bá tún fẹ́ gbé lọ, á tún máa rò pé àtòun bá tún gbé lọ sí wọ́n ti ní mú òun lẹ̀. Nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ ní gímú ẹ̀yin tẹ wà ní Kwara, a ò réyàn kankan kó sọ kankan nípa ẹ̀. Bàbá mi Alimi Azeez, kẹ́kàbọ̀ sórí ètò. Ẹ mọ̀ pé àwọn Fúlàní wọ́n sá sábẹ́ ẹ̀sìn, wọ́n fẹ̀sìn gbé yín ní handicap. Gbogbo nǹkan yìí ni bàbá wa ṣe Sunday Igboho ti rí tẹ́lẹ̀. Gbogbo nǹkan yìí ni wọ́n ti rí, wọ́n wá lọ re-strategize. Ẹ̀sìn lọ́wọ́ fẹ́ lò sí. Wọ́n ti sọ sí ìdínú divide and rule. Wọ́n ti pín àwọn ọmọ Yorùbá sí méjì àbí mẹ́ta tí ó lè jẹ́ tẹ́lẹ̀. Nísìnyí báyìí, wọ́n wá fẹ́ lo divide and conquer. Ó wá kù sí wa lọ́wọ́ tí a bá gbà kí wọ́n rí divide and conquer yẹn lò, torí pé àwa kan wà tá a mọ̀ dájúdájú, tá a mọ̀ pé ìjà ẹ̀sìn tó fẹ́ dọ́gbọ́n dá sílẹ̀ yìí, wọ́n fẹ́ fi suppress freedom tá à ń pè fún ni, wọ́n fẹ́ fi cause distraction. Torí tí ò bá rí bẹ́ẹ̀, ẹ sọ pé ẹ nífẹ̀ẹ́ ìlú yín, ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn kọ́ bú àwọn bàbá yín. Ìlú yín, ẹgbẹ́ ìlú yín kan náà ni wọ́n ti jíyàn gbé, ni wọ́n ti ń jí àwọn èèyàn gbé, ìyà dẹ̀ ń jẹ àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ sọ̀rọ̀ sókè. Ká nífẹ̀ẹ́ ìlú èèyàn, nínú ẹ̀sìn ló wà o. Kéèyàn nífẹ̀ẹ́ ìlú ẹ̀, lára ẹ̀sìn ni o. Kéèyàn nífẹ̀ẹ́ ìlú ẹ̀, lára ẹ̀sìn ni o. Ẹ tó kẹ má rò pé bóyá ọ̀rọ̀ tí mò ń sọ pé bóyá àròsọ ọ̀rọ̀ ló ń sọ jàre, ẹ fi sílẹ̀. Mo máa fi newspaper tó gbé wọ̀nyí, màá fi wọ̀nyí sí. Òpó onírọ́ ló máa ń sọ pẹ́lẹ́ rí òun wà Kaduna, tàbí onírọ́ ló máa wà lẹ́kọ̀ọ́ tá máa sọ pẹ́lẹ́ rí òun wà ní Maiduguri.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni a lè sọ̀rọ̀ lé lórí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan òun ni a lè mójútó tí ó kìí ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣẹ́rí newspaper àná ló gbé o, ẹ jẹ́ kí n kà jáde fún yín. Wọ́n ní Kwara kidnapper detain pastor wife, ransom bearer demand 5 million. Ẹ máa gbọ́: Abductor of the wife of Pastor Johnson Ajiboye of the Redeemed Christian Church of God in Kwara State, Mrs. Bola Ajiboye, have detained a man sent to deliver the ransom to them. They, however, released the woman. Mrs. Ajiboye was kidnapped in her shop at Elerinjare community in the Ifelodun Local Government Area of Kwara State last Thursday when gunmen invaded the town. When gunmen invaded, ẹ má bá mi share program, mo fọlọ́run ẹlẹ́dàá bẹ́yìn. Ẹ bá mi send àwọn fídíò yìí sáwọn àfa tó ń jáde, tó ń fojoojúmọ́ jáde, tó ń fojoojúmọ́ sọ̀rọ̀ Ta ni Ọlọ́run, kí wọ́n mọ̀ pé nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje òjé lọ. Kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn nìkan lè dáàbòbò ní Ìlọrin. Ẹ dáàbòbò ẹ̀mí ara ti yín fún ara yín. Ẹni tó bá wà láyé ló máa ń jìjà ẹ̀sìn. Àwọn ajínigbé ti wà ní gímú yín. Ṣèbẹ́ iná orí kan tó ń ṣẹlẹ̀ Ẹlẹ́rìí jàre, wọ́n ní it's just 45 minutes sí Ìlọrin town, Ẹlẹ́rìí jàre lábẹ́ Ìfẹ́lódún Local Government. Gbogbo àwọn nǹkan ẹ̀ ló jẹ́ kẹfẹ́ ló pariwo. Ìyá wa tí wọ́n dẹ̀ jẹ́ CP ní Kwara State, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Irú àwọn ọ̀rọ̀ tó jẹ́ kí ìyá wa tó jẹ́ CP Kwara State tó jẹ́ kó bàbá wa mójútó dáadáa lélẹ́yìí, bí security ṣe máa wà, bí ètò ààbò ṣe máa wà. Èmi kọ́ mo sọ̀nà òun lélẹ̀ lórí national newspaper. Punch ń gbé, Vanguard, gbogbo àwọn newspaper ni wọ́n gbé. Àwọn nǹkan yìí ló jẹ́ ká máa mójútó. Òun ló irú àwọn ọ̀rọ̀ báyìí ló yẹ kó máa dọ́dọ̀ ìjọba. Ìyá wa tí wọ́n jẹ́ CP Kwara State, mi mọ orúkọ yín nítorí mi ò fẹ́ sọ̀rọ̀ jù, kẹ má tún sọ pé mi náà bu yín. Ìyá wa tẹ jẹ́ CP Kwara State, ẹ bá wa mójútó ọ̀rọ̀ ajínigbé ní Kwara. Ẹ bá wa protect life and property àwọn ọmọ ìyá wa tó jẹ́ Yorùbá. Ẹ bá wa protect Kwara, gbogbo Kwara as a whole. Ẹ bá wa protect life and their properties. Kò kí ń ṣe ìjà ẹ̀sìn nìkan. Ẹ̀yà àfáà Kwara, ẹ dìde, ẹ dìde, kẹ́ sọ̀rọ̀ sókè. Ẹ má jẹ́ kí ó jẹ́ ìjà ẹ̀sìn nìkan la máa máa jà. Kẹ́ má jẹ́ kó jẹ́ ìjà ẹ̀sìn nìkan lẹ́ máa máa jà. Source disclosed that the woman was released by her abductor on Wednesday after the payment of 1 million ransom along with foodstuff and other items demanded by the ajinigbes. An elder in the community, however, said the middle-aged man who went to deliver the ransom to the kidnapper was detained. Ẹni tó tún bá wọn gbówó lọ, ẹni tó bá wọn gbé ransom lọ fáwọn kidnapper pé kó lè fi ẹni tí wọ́n mú sílẹ̀, wọ́n tún dá òun náà dúró, wọ́n tún dá dúró, wọ́n tún jí òun náà gbé. Lẹ́yìn ìgbà tó jí òun náà gbé tán, wọ́n wá ní kó lọ mú 5 million wá, ₦5 million. Irú ọ̀rọ̀ yìí sì ó jẹ́ kẹ́yìn speaker kẹ́ ti pariwo ẹ̀ lórí social media, kẹ́ ti kó attention government, kẹ́ ti kó attention CP, kẹ́ ti kó attention àwọn tí wọ́n lè dáàbò bò yín pé life yín wá at stake, instead of kí àwọn kan mójútó yẹn, káwọn kan máa treat case ẹ̀sìn. Orí case ẹ̀sìn ní gbogbo yín rọ̀ lọ. Tẹ bá dẹ̀ lọ wọ àwọn tó ń ṣiṣẹ́ yìí, Fúlàní ló máa jẹ́. Wọn ò torí pé jẹ́ Muslim, wọn ò torí pé jẹ́ jẹ́lẹ̀sìn wọn kọ́ máa jí yín gbé. Àbí ṣé torí pé wọ́n máa ń jẹ́ Christian ni wọ́n ṣe jí gbé ni? Kò ṣe torí ẹ̀. Ẹ̀yin bàbá wa ní ìlú Ìlọrin, ẹ mójútó case ajínigbé tó ń lọ. Kò ń ṣe Kwara State nìkan ni wọ́n ti ṣe o, gbogbo ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n mo rò pé wọ́n fẹ́ dọ́gbọ́n jẹ́ ká dájá ẹ̀sìn sílẹ̀, àwọn á lè máa ṣiṣẹ́ lọ. Ẹwà àtìgbà tí wọ́n ti jìyà ìgbé àti Thursday, kò sẹ́ni tó sọ anything nípa ẹ̀. Ọ̀rọ̀ Ta ni Ọlọ́run lẹ́gbọ̀dì jáde tó wá ń sọ.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ̀ ń jáde gan lẹ̀ jẹ́ káwọn èèyàn máa rò pé já ẹ̀sìn ni ìjà tẹ̀ ń bá Ta ni Ọlọ́run jà. Ẹ̀yin náà fún ara yín ti sọ ẹni defamation of character lẹ̀ ń bá fà, but ẹ wo a lot of people tó jáde, tó jẹ́ speaker, tó bá máa sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, máa dárúkọ àlùkò yá ń tò sún níná. Tó bá máa sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, kọ́ máa ní ọ̀sẹ̀ kínní kan. Tó bá máa sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, kọ́ máa ló tako Islam. So ẹ̀yin fún ara yín, ẹ ti mọ́jú ọ̀rọ̀ yẹn papọ̀, ẹ jẹ́ káwọn èèyàn get real fact. A lot of people wá rá àwọn mùsùlùmí bí ọ̀tá. Ṣèbẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ Kòròdú tí wọ́n ní àwọn oníṣẹ̀ṣe wọ́n fẹ́ gba mọ́ṣáláṣí ilẹ̀ tó fún àwọn tó fi kọ́ mọ́ṣáláṣí tó fún wọn. Tẹ́yìn aláàfáà bá máa sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, ẹ̀yìn ẹ báwọn oníṣẹ̀ṣe wọ́n máa láwọn ṣòro, wọ́n máa láwọn wọ́n disturb public peace. Ẹ wá jẹ́ kí wá sọ̀rọ̀ kan fún bàbá ńlá irọ́ ni. Oníṣẹ̀ṣe kankan ò lágbára láti sọ pé òun fẹ́ ṣòro tí ó bá ní ọwọ́ ọba ìlú yẹn nínú. Ẹ lọ bèèrè. Ẹ jẹ́ play kankan fún yín, kẹ́yìn náà fetí yín gbọ́, kó má dàbí pé bí àmọ̀ jíde kó yẹ kẹ́yìn náà kó mọ̀ pé mi ò ráyè máa ń jíjà ẹ̀sìn àṣegbá òkè. Mi ò ráyè, mi ò mi I don't even have that type of time kí wá níjà ẹ̀sìn lókù tí mo fẹ́ máa jà. Màá play kankan fún yín sí tí mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé reality nìkan tí mo fẹ́ play yìí, kò kì í ṣe pé wọ́n ní kó yẹ láì tí yẹn kẹ́ gbọ́. Màá play ẹ̀ fún yín sí, ẹ máa gbọ́.
Ẹ máa rí ẹ bá Anybody gbọ́dọ̀ jáde.
Ẹ máa gbọ́ o.
Ẹ̀yin ẹ wá ń pariwo sí pé freedom of religion, freedom of speech, ó bọ̀.
Tí àwọn èèyàn bá ṣètì mọ́.
Kẹgbọ́n kan tí ẹnì fi dá lóhùn.
Òun ṣe babaláwo ìlú yẹn ló wà, òun ṣe babaláwo ìlú àgbà.
Ẹ wá ń pariwo sí pé freedom of religion, freedom of speech, ó bọ̀.
Tí àwọn èèyàn bá ṣètì mọ́ nílùú kan, òun ṣe babaláwo ìlú yẹn ló wà, òun ṣe babaláwo ìlú àgbà, oníṣègùn ìlú lọ́kọ́ máa ń rìn o. Ọba gọ́gọ́ tó jẹ́ àdarí ìlú ló ní bí sọ pé òun fẹ́ ṣe kankan, pé bóyá déjà kan ń bọ̀ tóun fẹ́ orí ẹ̀dá òun sí gbó. Nǹkan tó ṣe máa ń ṣe sí wọ́n nìyẹn. Tí wọ́n bá
Ṣùgbọ́n
So tọ́lá wọn yẹn dábàá kọjá lọ pé yẹn
wọ́n bá sọ pé òun ò ṣe
Ṣùgbọ́n gbọ́n kan tí ẹnì sọ.
Wọ àlùjánnà.
Ṣùgbọ́n gbọ́n kan tí ẹnì sọ.
Àdàpè lọ́kọ́ tó máa sọ pé òun fẹ́ lọ ṣe o, mo fẹ́ jẹ́ bóyá déjà kan ń bọ̀. Babaláwo ìlú yẹn ló wà, òun ṣe babaláwo ìlú àgbà, oníṣègùn ìlú lọ́kọ́ máa ń rìn o. Ọba gọ́gọ́ tó jẹ́ àdarí ìlú ló níbi sọ pé òun fẹ́ ṣe kankan, pé bóyá déjà kan ń bọ̀ tóun fẹ́ orí ẹ̀dá òun sí gbó. Nǹkan tó ṣe máa ń ṣe fún wọn nìyẹn. Tí wọ́n bá sọ pé òun ò ṣe sún mọ́, kò sí olúwo àdàpè lọ́kọ́ tó máa sọ pé òun fẹ́ lọ ṣe o. Mo fẹ́ jẹ́ kí ẹ ọkọ mọ̀ yẹn o. Wọ́n fẹ́ pè sákèésí pé ìṣemọ́tẹ̀yìn sọ pé àwọn baba ńlá wa ń ṣe pé kò dáa. Nígbà tí EndSARS, tẹ bá rántí 2020, nígbà tí EndSARS táwọn youth gba ìgboro kan, ìgbà tí Lagos State Government tọ́fẹ́ wọ ọwọ́ ẹ̀ òun tó fẹ́ jẹ́ kí kíní ẹ̀ kó stop, wọ́n ní láti ṣe curfew pé no movement. Ara àwọn ìṣèdè táwọn baba ńlá wa yẹn náà máa ń ṣe ìyẹn o. Èyí táwọn Lagos State Government ṣe, ó kàn jẹ́ advance one tọ́kọ army síta bó torí army tọ́kọ síta yẹn lẹ́yìn òfin rí pé kíní yẹn ò yàtọ̀ sí ìṣèdè táwọn baba ńlá wa máa ń ṣe. Bóyá ẹgbẹ́ nǹkan tí mo sọ, ọ̀rọ̀ tí mo sọ yìí, mo fẹ́ jẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ assimilate ẹ̀ ní o. Kò sí babaláwo kan tó máa sọ pé ó fẹ́ ṣọdún nílé wọn tó máa sọ pé ẹ kéèyàn kọ́kọ́ máa rí wájú àpò àbó síwín àti babaláwo yẹn kò sáyé fẹ́ bàjẹ́ ni. But kò sí ìṣemọ́ kankan tó fẹ́ ṣe nílẹ̀ Yorùbá tó lọ́wọ́ bá ní. Wíwọ́n tó fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ní ẹ o, ṣẹ́rí ọba já ó dàbí gọ́vnọ̀, àwọn abọ́ rẹ̀ àti àpènà ó dàbí ọlọ́wọ́ ọ̀tún sọba tó àwọn ẹni máa ń pa ọba ẹ̀kọ́ báyìí gbọ́ o. Ọmọ àwọn fẹ́ gbàṣẹ lẹ́nu ọba tó jẹ́ adarí bí gọ́vnọ̀ àbí president. So ẹ má mí sí ìyẹn mọ́ religion.
Ọ̀rọ̀ tẹ́ni yìí sọ yìí, mo agree, because tẹ́ bá rántí ìgbà kan Ní Abẹ́òkúta ta wà yìí náà ni, ìgbà tó láwọn 1 million boys ń bọ̀, èmi rántí, tọ́pọ̀lọpọ̀ yóò bá rántí, ìgbà tó láwọn 1 million boys ń bọ̀ ní Abẹ́òkúta, oòrùn la gbé dìde, oòrùn la gbé dìde tó ṣojú mi kòrókòrò tá gbé dìde, tó fi di pé gbogbo bọ́ ṣe attack everywhere, wọn dọ́dọ̀ wọn dé gbogbo bí tí wọ́n ti ń ṣòro. Orò dàbí bí security. Orò tí ó bá ti kí ń ṣe security, ó lọ́wọ́ kan ọba nínú ni. Orò tí ó bá ti kí ń ṣe security, ó lọ́wọ́ kan ọba nínú. Ọba ò dẹ̀ sí fóníṣẹ̀ṣe nìkan, olórí mùsùlùmí, olórí Christian, olórí ẹlẹ́bọ, òun lọ́ba. Hello, mo wà lórí program, mo wà lórí program ní sẹ́ mo ṣe ń kọ̀ tiẹ̀. Mo ń gbọ́ ìmọ̀wọ́ ìgbà tí sáré bá yín sọ̀rọ̀ kẹsẹ́ ẹ̀ òkè ló ní wọ́n pè. So bí mo ṣe ń sọ lọ, tó bá ní wọ́n ń ṣòro, kò ṣe pé bí wọ́n ń ṣe kọ̀kọ́ tí ò dáa. Ní Abẹ́òkúta wa ń bíbà, a máa ń ṣe orò dáadáa. Tàbá gbọ́ pé tó bá gbọ́ pé kọ̀ burúkú kan fẹ́ ṣẹlẹ̀ nínú ìlú, ọba máa ní kọ́, ọba ló máa ń pàṣẹ, ó yẹ gbórò jáde. Àkàwọn ẹ̀mí kan wà táwa Yorùbá nígbàgbọ́ pé wọ́n ń forò lé sígbó. Ìgbà míì dẹ̀ wà for security láàrin ìlú. Tẹ́ bá lọ sí Badagry, wọ́n máa ń ṣe zàǹgbétọ́. Zàǹgbétọ́ yìí security ni. Ẹ lọ sí Cotonou, ẹ lọ sí Togo, òkè lọ sí àwọn French country bẹ́ẹ̀ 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 títí dé Badagry tó jẹ́ Nàìjíríà bíbá, ẹ lọ bèèrè, wọ́n máa ń gbé àwọn oríṣiríṣi òòṣà jáde láti fi ṣe security. Ìjọba ń lọ ọlọ́pàá àti sójà, oníṣẹ̀ṣe lo òòrùn. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ nísìnyí báyìí. Ẹgbọ́n kan tí mo ló ń ṣẹlẹ̀ ní Ẹlẹ́rìnjàre community nífẹ̀ẹ́lódùn ní Kwara State. Àmà tí rẹ̀yìn àáfàá kankan láti Kwara State kẹsàn kankan nípa ẹ̀. Wọ́n dẹ̀ sọ wọ́n nígbà táwọn kidnapper yẹn dé, wọ́n ní wọ́n dà gbogbo lẹ̀ gbogbogbogbogbogbogbogbogbò gẹ́gẹ́gẹ́gẹ́m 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 gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Wọ́n ní wọ́n dà gbogbo lẹ̀ gidi gan. Kódà gan, wọ́n ní máa kan sustain injury, gun injury. Ẹ wá imagine irú má tó sustain gun injury yẹn, tó bá jẹ́ orí nìbọn ti bà ń kọ́, torí stray bullet ni, kí la fẹ́ sọ? Ẹ̀mí yẹn ti lọ nìyẹn. Kẹjẹ máa ka pépà yẹn lọ fún wa, kó bá dàbí pé wà yí tiẹ̀ ń kọ̀ ṣẹ́ni òun jẹ́ Punch ni mo ti ń kà jáde fún yín. The elder, who spoke on condition of anonymity because of the sensitivity of the matter, said the kidnapper had got in contact with the community and demanded that 5 million should be paid before the messenger would be released. Ẹni tó wọ́n kó lọ gbàyàn wá, kó lọ sọ ransom 1 million, wọ́n mú kalẹ̀, wọ́n ní wọ́n gbọ́dọ̀ sọ 5 million. 1 million lòun ń gbé lọ o. Gbogbo eléyìí ṣẹlẹ̀ ní Kwara State, a ò gbọ́ kẹsàn kankan nípa ẹ̀. Ìyá wa síbi Kwara State, ẹ jáde sọ̀rọ̀ yìí. Abẹ́ jurisdiction yìí ní gbogbo nǹkan yìí ti ń ṣẹlẹ̀. Àwọn issue tó yẹ kẹ́yìn ọmọ Kwara àṣewò tó yẹ kẹ́ dìde mọ́ lára ìlélẹ́ yìí, lára àwọn ìdí táwa ṣe ń pè fún òmìnira tó jẹ́ self determination, which is our right, lára ìdí tá a ṣe ń pè fún self determination rẹ̀. But tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa fi dáwọ́ bò wá, à ń jẹ́ káwọn Fúlàní kan máa kọ́ máa dàárín wa rú. Wọ́n ẹ̀sìn yìí, a ṣẹ̀ṣẹ̀ máa ṣe ẹ̀sìn nílẹ̀ Yorùbá tí wàhálà ò dẹ̀ ṣẹlẹ̀. Ẹ̀yin online àfà, Ẹ kẹ lọ ṣe jẹ́jẹ́. Ẹ wá dúró tó ń ṣẹlẹ̀ lábẹ́ ilé yín, ẹ sọ kọ́kọ́ pa ẹ, ẹ ṣe kọ́kọ́ sí i, torí ẹ ti ń fún wa ní pressure sí i pé ìjà ẹ̀sìn ni, pé kò kì í ṣọ̀rọ̀ Ta ni Ọlọ́run mọ́. Impression tèmi rí nìyẹn, honestly speaking. Kò dẹ̀ ń ṣá ẹ jẹ́ ká kọ́ lé akátá lọ ná, káwá fàbọ̀ bẹ́ẹ̀ dìyẹ. Ọ̀rọ̀ Ta ni Ọlọ́run, ẹ jẹ́ ká sì pẹ́ǹdì ẹ̀. Mo bẹ̀ yín ni kẹjẹ́ kọ́ gba béèrè kẹpẹ́ kí case sì wà court, ká mójútó bí gbogbo wa ṣe máa sowọ́ pọ̀ tí wọ́n ní wọlé wá máa pa wá mọ́. Ṣèbẹ́ gbọ́ nǹkan táwọn àfáà kan sọ ní Katsina. Àfáà yẹn ní àwọn ajínigbé wọ́n á wọlé wá bá àwọn, wọ́n á báyàwó àwọn sùn, wọ́n á mú ìyàwó àwọn lọ fún ọ̀sẹ̀ 2, ìgbà míì ọ̀sẹ̀ kan, ìgbà míì oṣù kan. Ìyàwó wọn lọ́wọ́ máa bá sùn, tá máa bá wọn dáná. Wọ́n wá mú àwọn ọmọ tó bá jọmọ wọn obìnrin, tó bá ti dáyà padà, ọmọ obìnrin á lọ bá wọn, ọkọ á máa bá wọn dáko tó máa jẹ. Wọ́n ní bàbá mi Maradisa Adékúnlé Lawrence, eléyìí kò tí tó mójútó ni, àbí ó tó mójútó, ó tó mójútó, torí pé àwa mọ̀ pé àwọn Fúlàní wọ́n ní hidden agenda, wọn ò dẹ̀ fi bò, wọn ò fi bò. Ìjà ẹ̀sìn kọ́ ní nǹkan tó jẹ́ ká mójútó nísìnyí, bá ṣe máa protect life and property wa. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ wà nílọrin, ọmọ ìyá ni wá, èèyàn kankan ò lè yà wá kàfẹ́ tó bá ń tanra ẹ̀. Ẹ jẹ́ ká sì gbèjà ẹ̀sìn sílẹ̀. Ẹ jẹ́ ká ṣe bí àwọn bí Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ bí wọ́n ṣe máa ń ṣe. Ìjà wà láàrin Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, but tí wọ́n kan bá torí pé bí wọ́n ń jà, tó bá gbéjà wá bá Mọdákẹ́kẹ́, Ifẹ̀ máa gbèjà wọn, ọ̀dẹ̀ jà. Tó bá gbéjà wá bá Ifẹ̀, Mọdákẹ́kẹ́ máa gbèjà wọn. Tó bá jẹ́ pátì ta ló ti gbéjà wá, wọ́n á gbèjà ara wọn. Wà wá máa wò pé àṣà àwọn tó ń bára wọn jà tó para wọn kọ́ lélẹ̀. Ìjà abẹ́lé nìyẹn. Ẹ jẹ́ ká mójútó nǹkan tó ń bọ̀, ẹ jẹ́ ká mójútó nǹkan tó ń bọ̀. Gbogbo agbára tẹ́ ń lò, tẹ́ fi ń jáde lẹ́ẹ̀mẹrin, lẹ́ẹ̀márùn-ún, tí ẹ fi ń worse the situation, ẹ jẹ́ ká fi sọ̀rọ̀ lórí bí ètò ààbò ṣe máa wà ní Kwara State, bó ṣe máa wà ní Ọ̀yọ́ State, bó ṣe máa wà ní Ogun State, bó ṣe máa wà ní Lagos State, bó ṣe máa wà ní Èkìtì State, bó ṣe máa wà ní Ọ̀ṣun State. Ẹ jẹ́ ká kọ́kọ́ dáàbò bo ara wa ná. Tá bá wá tí wá dáàbò bo ara wa, tá bá succeed, àwa lè máa sọ̀rọ̀ ẹ̀sìn tó bá máa necessary, torí pé distraction ni gbogbo nǹkan tèmi rí lè sí. Ó ti ń dàbí distraction, kò fẹ́ dàbí pé ẹ̀ kẹ̀ ń já fún pé ó bá, because àwọn àfáà kan nísìn wọ́n ti lọ ń dárúkọ àwọn bàbá bàbá wa kan nílẹ̀ Yorùbá nítorí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run. Ẹ ti ń bu ẹnu àtẹ́lu Wọlé Ṣóyínká, ẹ ní kò ní professorship, associate professor ní kíníkan kíníkan ni. Ó ti ń lọ fà a lot of nǹkan tí ò jẹ́ kẹ́lòmíì sọ nínú ẹ̀yà ara bí ẹ ti ń sọ. Ẹ̀dẹ̀ ti gbàgbé pé yóò bá jọ ní gbogbo wa, Yorùbá ní gbogbo wa, ìyá kan náà ló bí wa. Either you practice Muslim, Christian or tradition, we are all one. Truth is bitter. Ṣebí ẹ rí wípé àwọn èèyàn ń kúrò lórí péjì, kúrò lórí péjì yìí ni nítorí òdodo, pé bí abẹ́ mo ṣe ń sọ̀rọ̀ pé view yẹn ń já wá. I don't care, I don't care. Òtítọ́ ọ̀rọ̀ ó korò. Ìyá tí wọ́n jí gbé ní Ẹlẹ́rìnjàre, Ìfẹ́lódún Local Government, tí pépà gbé lánàá, tó bá jẹ́ pé ẹ̀yin àfà, tó bá jẹ́ pé ti pariwo ọ̀rọ̀ yìí síta ni, ó ṣeé ṣe Kárí àgbàlagbà tó máa fún wọn lọ́gbọ̀n mí tó máa fi gbé ransom yẹn lọ, tí ò ní jẹ́ pé èèyàn kan ló máa náà fẹ́ gbé lọ tó máa mú kalẹ̀. Inú àwọn tó jí wọn gbé yìí, inú Kwara náà lọ wà. Wọ́n dẹ̀ communicate pẹ̀lú àwọn tó fẹ́ gbé ransom wá. Wọn ò dẹ̀ lè track wọn, wọn ò dẹ̀ lè track wọn kọ́ get ibi tó wà, kọ́ gbé wọn. A fi gbogbo yẹn sílẹ̀. Ìjà ẹ̀sìn là ń jà. Ìjà ẹ̀sìn ò lè gbé wá débì kọ̀ọ̀kan. Wọ́n fẹ́ sọ wá dọ̀tá ara wa ni. Ó ti pẹ́ tí Ìlọrin ti ń bá Kwara, tí Ìlọrin ti ń bá, ó ti pẹ́ tí àwa ọmọ Yorùbá ti ń bára wa ṣe, àti Ìlọrin kàtẹ́lẹ́rìn jàre, àti Ilé-Ifẹ̀, àti Mọdákẹ́kẹ́, àti Abẹ́òkúta, gbogbo wa ọmọ ìyá ni wá. Táwọn Fúlàní ìbá máa sọ, wọn ò ní sọ pé ẹ Ìlọrin Fúlàní, Ìlọrin Yorùbá ló máa sọ. Ẹ jẹ́ ká jẹ́ kàlàáfíà jọba, ká lè ríra wa dáàbòbò, torí ẹ̀mí ẹ̀yin tẹ́ wà ní Ìlọrin ó jẹ wá lógún, torí ọmọ ìyá wa lẹ jẹ́. Ẹ̀mí ẹ̀yin tẹ́ wà ní Kwara State as a whole ó jẹ́ àwa ọmọ Yorùbá lógún, ó jẹ wá lógún. Àfẹ́ jẹ́ kí kankan ṣe yín la ṣe ń sọ fún yín wípé ẹ má jẹ́ káwọn kan máa lo ẹ̀sìn láti fi conquer wa. This system has been the system of the Fulanis for long. Maradesa Adekunle Lawrence, confirm, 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 confirm. God bless you, my brother. Òtítọ́ ọ̀rọ̀ korò. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi pín, ẹ máa bá mi pín. Nǹkan tí bàbá wa Chief Sunday Igboho, bàbá wa Professor Banji Akíntóyè, nǹkan tí wọ́n sọ ó ti ń ṣẹlẹ̀ báyìí. Àwọn ló yẹ ká máa pè ní the man who saw tomorrow. The man who saw tomorrow. Bàbá wa ti mọ̀ pé ọwọ́ táwọn ará bíi gbé, wọ́n fẹ́ sọ àwa ọmọ Yorùbá di ẹrú ayérayé ni. Ó wá kù sáwa ọmọ Yorùbá lọ́wọ́ bóyá a fẹ́ dẹrú, bóyá a fẹ́ dẹrú. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfáà tẹ́lẹ̀ ń gbèjà lọ́rin, mi ò rí nìrí ẹni tó nífẹ̀ẹ́ lọ́rin. Kò sí gbogbo yín o, ẹgbẹ́ mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà díẹ̀ tó yẹ pé wọ́n ń ṣe nítorí Ọlọ́run ni. Wọn ò ṣe nítorí monetization, wọn ò ṣe nítorí popularity, wọn ò ṣe nítorí pé wọ́n wá attention. Àti ráwọn kan tó ẹ pa attention lọ wá, tó bá sọ̀rọ̀ Ta ni Ọlọ́run àtẹ̀sí Islam, wọ́n á polówó ọjà díẹ̀. Tó bá sọ̀rọ̀ Ta ni Ọlọ́run àti ọ̀rọ̀ Ìlọrin díẹ̀, wọ́n á polówó ọjà díẹ̀, wọ́n á lè bá ara kíní kan, ẹ bá ara ṣe gbá. That means you are taking advantage of this situation. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa, ọ̀rọ̀ kí n tètè má sọ pá wa torí mi ò sí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń fi ọ̀rọ̀ Ta ni Ọlọ́run fi cash out ni. Mi sọ̀rọ̀ nípa àwọn àfáà gidi, kò dìgbà tá a bá ń dárúkọ. A mọ̀ àwọn àfáà tó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ wọ́n dúró dúró pé Islam ò gbọ́dọ̀ bàjẹ́, Ìlọrin ò gbọ́dọ̀ bàjẹ́, kèèyàn kò gbọ́dọ̀ fi àjẹwọ́ lọ́rin. Ìyẹn wà, àwọn àfáà bẹ́ẹ̀ wà, ṣùgbọ́n àwọn tó pọ̀ jù wọ́n ń fi ọ̀rọ̀ Ìlọrin àti Tani Ọlọ́run, wọ́n fi ń build career, wọ́n fi wá popularity, wọ́n fi ń trend, wọ́n fi ń build page wọn. Ẹlòmíì wà tá a mọ̀ kọ́rọ̀ Tani Ọlọ́run tó ṣẹlẹ̀, tó bá ń ṣe program láàrin ìjọ kan, ó lè má rí èrò 300, àti rí téèyàn 10,000 wò, àti rí téèyàn 20,000 wò. Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ yóò ṣe fẹ́ jẹ́ kọ́rọ̀ ìṣẹ́tù, torí traffic tẹ̀ ń rí. Ẹ ti wá gbàgbé pé ìjọba ènìyàn ló ṣe kókó, ìjà máa tán. Ọlọ́run dẹ̀ sọ, ó ní ilé ta bá fi tọ́ mọ èrì lásán lásán ló máa wó. Amọ̀ èyí tó jẹ́ wípé comedian ní Ẹ ti sọra yín di speaker ọ̀sán gangan. Àti lẹ́yìn tó jẹ́ wípé ewì lẹ́ ń ké, ẹ ti sọra yín di speaker ọ̀sán gangan. A lot of you, ẹ kàn take advantage of this situation. Ẹ lè mọ̀ pé yín fi ń cause distraction ni. Distraction lẹ fi ń cause, distraction òun lẹ fi ń cause. If you don't know, get that. He said, "We are sad in Elerinjare community because of the news emanating from our town. Our people now live in fear because of the recent ajínigbé. Ẹlẹ́rìnjàre is a journey of 45 minutes to Ìlọrin." Ṣé ń gbọ́? Ẹlẹ́rìnjàre sí ìlú Ìlọrin, 45 minutes ní péré. Bóyá èèyàn wá ń fẹsẹ̀ rìn lọ sọ ni o, bóyá tó bá jẹ́ mọ́tò tó ń sáré dáadáa, ó lè má ju 5 minutes lọ. I don't know. Ẹ̀yin náà ẹ wò ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, wọ́n ń jíyàn gbé níbẹ̀. A ò rí speaker kankan kó jáde kó wá pariwo ẹ̀ síta kí ìjọba lè pe CP, kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n lè pe commissioner of police tó wà ní Kwara State bóyá wọ́n ń jíyàn gbé nílọrin. Gbogbo yín bò, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ bò yẹn má bẹ́ ẹ sọ kankan nípa ẹ̀, kọ́ má bàa sọ pé ṣèbí ẹ̀yìn àtàwọn Fúlàní jọ ń ṣẹ̀sìn kan náà. Òun làwa ṣe ń sọ fún yín wípé ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀sìn kò kí ń ṣọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ bí mo ṣe máa wà láyé, bẹ́ẹ̀ ṣe máa wà láyé, tí wọ́n ní jí mi gbé, tí wọ́n ní jí yín gbé, tí wọ́n ní pa mí, tí wọ́n ní pa yín, òun lọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀sìn. Àwọn tó dé bá ló mọ̀, àwọn tó dé bá àwọn ló mọ̀. Ta ló mọ̀ nǹkan tí wọ́n ti ṣe fún ìyá yẹn báyìí? Ajínigbé rẹ̀ ní jíyàn gbé. Nǹkan tó bá ti fi lè mú ẹ tí wọ́n rí ẹ gbé lọ gbàgbé, ó máa ń jẹ yálà yáyà. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká mójútó nǹkan tó ṣe kókó, ọ̀rọ̀ ẹ̀sìn. A lot of yín, ẹ tún take advantage. I have been invited to attend a meeting at home on how we are going to raise money for the release of the man who went to deliver the ransom for the release of the pastor wife. But I have a fear of how to get to the town. The kidnapper are demanding the sum of 5 million ransom as 5 million as ransom from the community. How do we raise such money? Wọ́n ní báwo làwọn ṣe fẹ́ rí owó yẹn? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfáàdé la gbọ́ tẹ̀ ń sọ pé ẹ máa fi lásìkò bọ̀ yín jà fún Islam, kẹ máa fowó gidi jà. Ẹ fi owó gidi, ẹ fi gbẹ̀mí èèyàn là ní Ẹlẹ́rìnjàre. Kẹfì ẹ̀yin tẹ lówó lọ́wọ́ nínú Islam tó jẹ́ pé ẹjọ́ lẹ fẹ́ fowó ṣe, ẹ fi owó yẹn, ẹ lọ fi bail ẹni tí wọ́n jí gbé ní Ẹlẹ́rìnjàre community. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, abẹ̀yìn káwa ò ń ṣàjìjà ẹ̀sìn, àjìjàngbara la wá. Kẹ́pẹ́ mi dá sọ̀rọ̀ lọ́rin bọ̀tìgbà tó ní wọ́n jíyàn gbé nílọrin, mo jáde, mo wá sọ̀rọ̀. Mi lè sọ pé kọ̀ọ̀kan náà ni wọn tó bá wọn nìkan fira wọn sí rárá. Ajìjàgbara ò kí ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. He said Mrs. Ajiboye had relocated to a private facility in the community to rest. Mrs. Ajiboye was kidnapped around 9 p.m. last Thursday during the operation at her house. One of her daughters escaped miraculously amid sporadic gunshots, while a man reportedly sustained gunshot injury from the kidnappers. The spokesman for the State Police Command, SP Okasanmi Ajayi, said he had yet to be briefed on the development. Ṣe rí bẹ́ẹ̀? Eléyìí kìí ṣe pé bí àwọn parọ́ fún yín, ọ̀rọ̀ reality ni. Orí Punch ni mo ti kà. Ṣẹ́rí, ṣẹ́rí, kẹ́ lè mọ̀ pé kò kí ń ṣe ọ̀rọ̀ wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní. Àná ní pépà gbé.
Ẹnu ẹ̀yin àfáà ìlú ẹ̀ka ti kọ́kọ́ gbọ́ ká tó gbọ́ lẹ́nu pépà. Ìgbà táwọn pépà retí kẹ́yìn àfáà sọ síta, tẹ́ ẹ̀ sọ síta ní pépà bá yín gbé síta. Òdo àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé láti bá wa subscribe to YouTube channel wa, Masbi TV. Ẹ like, ẹ love, ẹ share, ẹ comment. Kẹ́ńtọ́ lọ́ba dẹ̀ bùkún fún kó fún wa ní super sticker, kẹ́dẹ̀ lè gbé ìpolówó ọjà fún wa. Òdo àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀. Àṣẹ. Love you all.